Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ bára yín sọ̀rọ̀, ẹ dójú ti ọ̀tá. Tó ta bá ń jáde, ta bá ń fọwọ́ ra yín lórí, àfẹ́kọ́rọ̀ parí ni o. Kò sọ̀rọ̀ pa à ń fọwọ́ ra ẹnìkan lórí, á jáde sí yín, á sọ̀rọ̀ sí yín. Nígbà tẹ́yìn ò ti tẹ́ ẹ̀ ti nítìjú láti jáde sórí ìkànnì yìí láti wá máa ṣe gbàásìgbòs, àwa náà ò ní nítìjú ànítìjú àti sọ̀rọ̀ sí yín yákayàká. Bóyá lè reset brain. Ẹ jókòó. Tó bá kọ wájú sí yín, ẹ ta lọ́fà. Tó bá kẹ̀yìn sí yín, ẹ ta lọ́fà. Tó bá kẹ̀yìn nìkan ṣoṣo, ẹ tẹ́rù ara yín pa. Ẹ wá bá àlàáfíà ṣe máa jọba láàrin yín. Kò yẹ ká máa rẹ́yìn tẹ́ jẹ́ lẹ́sìn. Ẹ jẹ́ ṣẹ́ni tó bá fẹ́ ṣe fracas nínú yín, ẹ má jẹ́ kó má máa sọ̀rọ̀ àlùkùrá, kó má wá sọ̀rọ̀, kó má sọ̀rọ̀ wáàsí, kó má share anything that has to do with àwọn àfáà tó ń ṣe wáàsí, anything religion, má gbé lórí. Yọ àfáà kúrò níwájú orúkọ ẹ, àbí yọ àlájà kúrò, yọ sèyíkì kúrò, lo kí ló tún máa fi síbẹ̀, àwọn oríṣi ùtáàzì nǹkan kan yẹn, gbogbo àwọn orúkọ yẹn lọ yọ kúrò. Jẹ́ gbé orúkọ ẹ lásán wá, má dé má ṣàtàṣe mọ ẹni ẹ bàbá kan nínú ẹ̀sìn Islam àbí ìyá kan nínú ẹ̀kíní kan nínú ẹ̀sìn Islam. Irọ́, gbé orúkọ ara ẹ wá wá sórí social media. Tó bá fẹ́ ṣe fracas, àwọn tó ń ṣe fracas, wọ́n á welcome ẹ ságbo wọn. I'm telling you, wọ́n á welcome ẹ ságbo wọn. Ṣùgbọ́n wọ́n á gbẹ́sìn dání, ẹ gbẹ́sìn rù, ẹ tún gbórúkọ lé, ẹ wà wá sórí ìkànnì yìí, ẹ máa sọ tí ò dáa. Ẹ̀kọ́ wo lẹ rò báwọn èèyàn máa kọ́ nínú tẹ̀sán? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Alhaji Akeugbagold kò kí ń ṣe saint o. I'm not here to support him. Ó lè ní lọ́wọ́, I don't know. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ gbogbo wa. Tá a bá rí, tọ́mọ aráyé ò sì rí, ẹ get, tí a ò rí ìkọ̀kọ̀ yẹn, tí ọmọ aráyé ò sì rí, kò yẹ kó wá jẹ́ni tó jẹ́ pé time tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ báyìí nìkan wọ́n máa jáde pé báyìí ní lágbájá ṣe rí. O ẹ̀yin ò lè tarú ẹ̀ fún wa lásìkò yìí, ká gbàgbọ́, ká gbà wọlé, torí a believe pé time tó yẹ kó o sọ, ò sọ. Time tó yẹ kó o sọ, ká ní time yẹn ló bá sọ sí, it will have been better. Gbogbo ala máa sọ pé ah, lágbájá orí sọ, but o sọ sí time gbà yẹn. Tó gbogbo nǹkan àlájà bá ń sọ ń sìn, èmi ò lè sọ o. Ẹni tó bá fẹ́ gbàgbọ́ lè gbàgbọ́, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi ò gbà wọlé, torí mo expect kó ti sọ tipẹ́tipẹ́. Ní ìsìnlẹ̀ ẹ̀ lè jọ ṣe mọ́ lẹ́yìn ọdún mélòó tẹ̀ tí ń support ara yín. So tó bá sọ wípé arákùnrin yẹn ń ṣe nǹkan tí ò dáa, wọ́n hùwà kan tí ò dáa, definitely ẹjọ́ hùwà tí ò dáa ń gbà yẹn ni. Kí ló wá pa yín pọ̀ ńgbà náà? Àwa tá a wà lórí ìkànnì, we are not stupid. Wọ́n á ní ọ̀rẹ́ mi jọ mí, èmi jọ ọ̀rẹ́ mi. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ orú èèyàn tó jẹ́. Nítáyé máa ń sọ nìyẹn. So nígbà tẹ́ ẹ̀ ń ṣe wọléwọ̀de, kí ló pa yín pọ̀? O ti ní kì í ṣe o ní ò lè bá o kò lè bá ọ sùn rà láéláé. Ẹyin ṣé tó bá tiẹ̀ wá bá ọ sùn alájà sí ìwà sọ ọkùnrin ni ẹ akéde gbọ́dọ̀ wá fáì lọ́mọkùnrin ni wá fi sí kò ní wọlé ni. Ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, ẹ wá gbogbo ẹ má gbogbo sympathy wọn bẹ́ẹ̀ nìkan sùn wá. Àwọn pásítọ̀ wa náà, àwọn àfa nǹkan yẹn, àwọn pásítọ̀, àwọn wòlíì nǹkan kan àṣírí wọn náà wọ́n ń tú pé wọ́n bóbìnrin sùn. Àdèmáyẹ̀ láti àwọn obìnrin wọn ní kó jókòó sílé ẹ̀kọ́ tó kó yé tójú bọlé bí ẹran núrù mọ́. Kó yé tójú bọlé bí ẹran núrù mọ́. Mo sì mọ gbogbo àdúrà tó mọ́ ń ṣe fárákùnrin nígbọ́n ní ẹ̀kan gbogbo ìgbà tó lóhùn tó tẹ́lẹ̀ ṣòwò ọmọ bíbí pé máa yé ṣe gudu. Àwọn ẹ jẹ́ ká máa rántí àwọn nǹkan tá a bá ti sọ, tá a ti fi ń credit èèyàn, tá a ti fi ń yín èèyàn. Mo jẹ́ ká tó padà wá ká tó wá máa fi máa ẹ jọ̀ọ́. Nítorí ìdí èyí, ilé ẹjọ́ ìrọ̀ Aláàjì Ọ̀kanlọ́mọ bó ti tó, alùbàtà ìdárin bí ó sọ̀rọ̀ dé náà ti tó. Lóòótọ́ ó pẹ́ tó ti sọ wípé tó bá dákẹ́ fún ẹ, wàá dákẹ́ ni wàá tó dákẹ́. Àwọn ò fẹ́ kó wá ṣe bẹ́ẹ̀ torí pọ́kùnrin ni ẹ. Kò sì sí kékeré ọkùnrin.
Bí ọkùnrin bá fi rẹ̀ sípò ọ̀wọ̀, kò sí kékeré ọkùnrin. Ilé ẹjọ́ yìí fàsíkò irọ́ ìwọ ọ̀kan lọmọ wípé má tàkùrọ̀sọ mọ́ pẹ̀lú Alájà Kaola. Gbogbo tàlájà Kaola ń sọ, gbogbo ẹ̀kọ́ láyé máa gbàgbọ́. Nítorí bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí ní tẹ́lẹ̀ sọ nípa Alhaji Akeugba Gold fẹ́mi o. Kì í ṣe pé mo fi support ẹ o, kò sí ní tẹ́lẹ̀ sọ nípa Alhaji Akeugba Gold. Ẹ jẹ́ ká kọ́ gbàgbé kọ̀kọ̀ ẹ̀ ìkọ̀kọ̀ èyí tí ayé ń rí ní gbangba yìí. Ó sì ṣe àpọ́nlé ẹ̀sìn Islam ju àwọn ẹlòmíì lọ. Nínú wáàsí ẹ̀, a sọ nípa ìfẹ́ àti ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan orílẹ̀-èdè. A sọ nípa ìfẹ́ ìṣọ̀kan gbogbo ẹ̀yà. A sọ nípa bí gbogbo abá ṣe lè gbé ní àwùjọ pẹ̀lú àlàáfíà. Kò wá kó sọ nípa ogun, kò wá kó wá sọ nípa bẹ́ríbẹ́rí. Ní gbogbo tárákùnrin náà sọ, ẹ ṣe fòun àti kọ̀kọ́ ẹlẹ́pẹ̀ lọ́lọ́run. Bó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lárákùnrin ní ìkọ̀kọ̀ tí ò dáa, tí wàá arábìnrin tó sì lóò súnmọ́ tẹ́pẹ́ tó bá dé bójú yóò mọ̀ dé bá mú gbà náà tẹ́jọ́ ṣe wọléwọ̀de. Ǹjẹ́ o ti gbìyànjú láti ṣe wáàsí fún? Ǹjẹ́ o ti gbìyànjú láti sọ̀rọ̀ òyìnbó pé ibi tẹ́ ẹ̀ ṣe já ṣe báyìí? Ǹjẹ́ o gbégbèsè gbogbo ìgbà náà? Alájà Akeugba Gold ń try o, tó bá wù yín kẹ́ ẹ mú lọ́tàá. Alhaji Akeugba Gold, tó bá wù yín kẹ́ ẹ mú lọ́tàá, ṣùgbọ́n ó sì ń ṣojú Islam dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn yìí lọ. Ṣé ẹ mọ ìgbà tí mo ti ṣe ṣóò fàlájì Akeugba Gold ni? The last one tí mo ṣe fún wọn, ó ní tọrọ kí ló ń jẹ́, kí lorúkọ máa àyàn, bàbá àyàn Àyànkúnlé. Wọ́n lè jáde, mo ti wo gbogbo ṣòwò gbogbo àyè, mo lọ jókòó sórí ṣòwò pé wọ́n máa wọ́n á tún sọ̀rọ̀ kan sí mi báyìí, máa jáde, máa kó fún wọn ní. Bàbá yìí ò sọ̀rọ̀ náà, ṣé mi ṣe tó fún wọn ni? Èèyàn mélòó nínú àwọn èèyàn yín la máa ṣe ṣòwò fún tí ò ní jáde padà wá ṣépè wá bú wa? Àwọn ìyá àjàrà àbúkà kan tiẹ̀ wà tó jẹ́ pé àwọn ò tiẹ̀ láǹkúrí kankan, wọ́n kàn máa jáde, ìyá yẹn á kàn máa sọ̀rọ̀ gbagagbagagbagagbagagbagagbagaga ni, tí ò mọ̀ ọ̀rọ̀ sọ, yóò mọ̀ ọ̀rọ̀ tí ò yẹ kó dá sí lórí ìkànnì ni yóò mọ̀ dá sí, tí wọ́n mọ yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀ yẹn tẹ̀ ti fara ẹ̀ wọlé. Ṣé yẹn yóò wá sọ pé òun fẹ́ mọ sọ wàásù fẹ́ nìkan, fẹ́ mọ ṣe wáàsí fẹ́ nìkan, fẹ́ mọ sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ Kùránì kan fẹ́ nìkan, tẹ́nì kó jókòó síbẹ̀ tí ó mọ̀ gbọ́. Ṣóò tí mo ṣe láti fàlàjà Kaola, Alájà Kaola, ìwọ ni mo support now. Nígbà tí ìyá ọkọ yín jáde síta tó ń pariwo Kaola, Kaola, tí mo jáde mo ní ó kù díẹ̀ káàtó, mo ní kókò dáa. Ìwọ, I supported you 100%. Go back to my show, Alájà Kaola, I supported you. You know, we even spoke. That is me. Ṣùgbọ́n a lè máa ṣe women supporting women. Tóòtọ́ ọ̀rọ̀ bá dé, jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ wípé bí Alhaji Akeugba Gold ṣe dákẹ́ tí ò fèsì tí ò sọ̀rọ̀ ni wọ́n náà bá dákẹ́ tí ò sọ̀rọ̀, ọ̀rọ̀ yá tètè níyanjú. Dẹ́ mo fẹ́ kí ẹ mọ̀ wípé ṣẹ̀mí bí ó lóògùn ọ̀rẹ́ ní tó lè mú kọ̀rẹ́ ó dùn nìyẹn. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bẹ́ẹ̀ ni bọ́n bá mẹ́nìkan lọ́rẹ̀ẹ́ àbí wà tẹnìkan tẹ́jọ́ ń sọ̀rọ̀ tẹ́jọ́ ń ṣe, ẹ jọ̀ọ́. Tẹ́ bá mú nínú ẹ̀sìn, tẹ́ bá múra yín lọ́rẹ̀ẹ́ pé aládùúgbò, láwùjọ, ní skul, tẹ́ bá jọ ṣera yín, ẹ jọ béèrè lọ́wọ́ ara yín.
Ẹnìkan sọ pé Ìyálájé show you love Akéwùgbà Gold ojú ayé and in Islam is the worst. Ẹ̀gbọ́n torí tọ́ náà, ìwọ ni píyọ Ọlọ́run. Ara kan tá à ń sọ nìyẹn, alábòsí nìyẹn. Ṣó pa ẹ́ lọ́mọ jẹ ni? Àní ẹ fi kákọ́ọ̀sì sílẹ̀, ẹ jẹ́ kàlàáfíà ò jọba. Níbo ló wọ́ọ̀sì sí? Nítorí wípé ẹ bá ti wà ní kákọ́ọ̀sì, ẹ máa sọ pé ẹnu ẹ máa ní ìbẹ̀rù Ọlọ́run. A ti sọ wípé a ti sọ tọ̀kan lọ́mọ fún, a ti sọ̀rọ̀. Kò ṣe ẹni bó ṣe wà yẹn, kò dìgbà tó bá ràn ọ̀kan lọ́mọ síta. Ìyálájé try to appeal to Ìyá Cassette not to put. Ó yẹ kẹ́ mọ̀ pé Ìyá Cassette máa ń dọ̀rọ̀ rú ni látòní. Ẹ ti mọ̀ wá Ìyá Cassette, ó máa kò mọ̀ ọ̀rọ̀ dá sí. Ẹ fi Ìyá Cassette sílẹ̀. Ìyá Cassette ò mọ̀ ọ̀rọ̀ dá sí o. Ẹ filẹ̀ àwọn onísábàkà sọnù, ẹ fi Ìyá Cassette sílẹ̀, kò sẹ́ni tí ó mọ̀. Ìyá Cassette bó ṣe máa ń dá sọ̀rọ̀ nìyẹn, àti ìtòkàn àti tí ó kàn lórí ìkànnì ló máa ń dá sí. Alóòrí ní kẹsẹ́ẹ̀tì, ẹni táyé ò gbọ́ tiẹ̀ tó ń tipátipá sọ pé òun ṣe kẹsẹ́ẹ̀tì fọmọ ara ẹ̀ káṣá lè gbọ́ náà ni. Ṣe mọ̀ pé ẹni aráyé sì ṣe kinní kan ló gbà ó sàn jẹ́ ẹni táráyé ò rántí lọ. So ẹ jẹ́ kó máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mọ̀mí Adésọlá ṣe máa jọ ṣe wà, ẹ jẹ́ kó máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ bá ń wà, tẹ́ bá ń fún ẹ, ṣé gbogbo ẹ̀ tẹ́ wà lọ́dọ̀ comment section yìí tẹ́ pé fake account lẹ gbé wá síbí lẹ wá fi wá máa support mi? Ìfẹ́ mẹni tó jẹ́, mi ìfẹ́ mẹni tó jẹ́, ẹni tó ń support yẹ, tó ń support yẹ, ìwọ ẹ burú jáì ju t'Akéwùgbà Gold lọ. Alájà tẹ́ support, tẹ́ sọ pé ẹ kiri kan inú yín dùn má alájà ṣe ń ṣe eré tó ṣe ṣe rádà, tó bá jẹ́ ìyàwó tí àbó jẹ́ ìyá tiẹ̀, wàá gbàdúrà kó bìnrin kó máa constitute nuisance lórí social media. Inú yín dùn, ẹ̀ka scores wọlé ẹ̀ka. Ṣé gbogbo sórí tí alájà Akéwùgbà alájà Kaola sọ ẹ fi ìpá wàá gbàgbọ́ ni? A ṣe máa gbàgbọ́ àpàtà adapt. Obìnrin kan ìgbà ibi ní orí ìkànnì náà la wà tó sọ pé àwọn ẹlẹ́yà, gbogbo àwọn ẹlẹ́yà kóra wọn jọ pé àwọn ọkọ wọn ṣe kíní kan kíní kan. At the end of the day, ṣáà padà rí gbogbo sórí ẹlẹ́yà sórí yẹn ṣe jẹ́ ni. A ní ẹgbẹ́ accident èèyàn làwọn máa ń rò ní courtroom táwa yìí. We don't just talk. Ìgbà tí mò ń bá ọ̀gá mi, tí mò ń bá late Abiola Ajimobi táwa gómìnà sọ̀rọ̀, tí mò ń bá wọn ṣiṣẹ́, táwọn èèyàn bá wá, táwọn olóṣèlú bá wá, tó bá bá bàbá sọ̀rọ̀, tó bá gómìnà sọ̀rọ̀ pé ah, gómìnà lágbájá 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 yìí, ah, ọ̀gá ẹni yìí ò láìkí yóò ṣojú ayé ni, gẹ́gẹ́ bí n tó sọ, ah, ó ṣojú ayé ni. Ẹ mọ̀ tí gómìnà máa sọ, gómìnà máa sọ pé ah, ìyá alájẹ ẹ lágbájá, ẹni lágbájá, ẹni ìyá, mo kàn fi ṣe example, so ẹni ìyá alájẹ ń ṣojú ayé, so kò láìkí mi, ó kàn pretend mo ah, bójú ayé tó ń ṣe yẹn, ó dẹ̀ ṣe dáadáa pẹ̀lú mi, gbogbo nǹkan tí bá dẹ̀ ti rán ló máa ń ṣe, olóde bá wa handle báwọn ló bá wa ṣe lóun ló bá wa parí àwọn ìjà kó ṣe ní ọ̀gá, àní kò láìkí yóò ṣojú ayé ni. Àkànjí ìbẹ̀rù ọmọ ọlọ́dún 8, Àkànjí á ní actually ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ pé mi fẹ́ láìkí ojú ayé yẹn, because ẹni tó ń ṣojú ayé tó dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa báyìí, ṣé ṣó wá máa lójú ọ̀run àbí ṣé àbẹ́nìkan wà láàrin àwọn èèyàn wa mi tó yẹ kójú ọ̀run ló ń lò ní? Wọ́n á ní kò sí. Àbẹ́nìkan ti gbójú ọ̀run wá ní, á ní kò sí. Á ní ẹwù ẹ fílẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa ṣojú ayé ẹ̀, kó máa ṣe dáadáa sí wa lọ. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá sọ pé Akéwùgbà Gold báwọn obìnrin sùn, ẹ tó bá gbóbù ẹ lẹ̀ má bá sùn. Tó bá yẹ kó bá báwọn obìnrin sùn, bóyá ó ṣẹ̀ṣẹ̀ bá wọn sùn ní o, bóyá ńgbà tó kò tí ì níyàwó, ńgbà tó bẹ̀rẹ̀ ṣe jálàbí, bóyá gbà yẹn ní o, àwọn ò mọ̀. Ṣùgbọ́n nínú ẹ̀sìn Islam tẹ́yìn ṣe, ṣé kò sí bẹ́ẹ̀ ṣe máa ń correct ara yín ni, tẹ́ ṣe máa pe ara yín padà lọ́dọ̀ tiwa? Wọ́n á sọ pé aṣáko kó padà wálé, wọ́n ní kó tó wá fi ara ẹ̀ jì fún Ọlọ́run padà. Wọ́n á lọ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, wọ́n á fi ọ̀rọ̀ Bíbélì bọ̀, wọ́n á wàásù fún, wọ́n á jẹ́ kó yé pé oyé ọ̀rọ̀ Ọlọ́run òye yín tó lẹ fi ń ṣe báyìí, lẹ fi ń ṣe báyìí, ṣe báyìí báyìí lọ́lọ́run sọ pé ká ṣe. Ẹ̀yin ẹ ṣerú ẹ̀ nínú ẹ̀sìn Islam ni, tó bá tiẹ̀ jẹ́ pé ó ń ṣe bẹ́ẹ̀. So ní gbogbo àwọn obìnrin tó bá sùn, àwọn obìnrin tó bá sùn tẹ́lẹ̀, ẹ̀ mọ̀ sàn women, alájà kan náà ló mọ 20. Ó ṣe wá jẹ́ pé ní ìsìn lálàjà ní àwọn obìnrin ló dó obìnrin 20. So gbogbo àtẹ́jọ́ ṣe wọlé wọ̀de yẹn, kò dóbìnrin 20. Ṣé ẹ̀rù bá daft ni?
Kẹ́ kóbìnrin yẹn, àwọn 20 yẹn, gbé wọn jáde, gbé face wọn jáde náà, kọ́ jáde, kó sọ pé wọ́n bá wọn sùn, ká dẹ̀ sọ relationship tó wá, kó wá sọ bó bọ́rọ̀ ṣe jẹ́. Ṣé wọ́n befriend ara wọn ni, àbójí wọn dó, àbó fi okó fi ti nǹkan wọnú ìdí wọn? Gbogbo ẹ̀ la máa àwa máa béèrè ní ẹjọ́ la wà yìí náà. Ẹgbẹ́ kì í ṣe pé we know some women that he messed up with. Kò ní ìdí ẹ káwọn obìnrin yẹn síta, ẹ jẹ́ ká rí ẹni bá láyà kó wá wọ̀, ẹ jẹ́ kó bọ́ síta kó wá sọ fún wa. Ẹ lè bóbò wa lórí ìkànnì tá a wà yìí. Tó bá bóbìnrin alájà ní 20 ló pe òun, irú àwọn tó tiẹ̀ pé yẹn tiẹ̀ dá àwọn 20 tó pa alájà, kálájà kó wọn jáde, adẹ̀fẹ́ rí wọn. Ẹgbẹ́ fọ́fọ́ náà wọn jáde, kó píkṣọ̀ wọn jáde síta. Torí ọjọ́ kan sọ pé àbúyá wọn Ràṣídà àbí Bàṣírà kan kó jáde kó wá sọ̀rọ̀. 20, ẹ kó ogo 20 jáde, jẹ́ kó wá sọ̀rọ̀. Àwọn máa béèrè pẹ́sẹ̀ lọ́wọ́ wọn, báwo ló ṣe ṣe, kí ló ṣe débẹ̀, ṣé ó fògùn gba pátá ǹjẹ́ fún ara ẹ̀ ló bọ́ pátá ǹjẹ́, àbó ransom ló bọ́ pátá lẹ̀, àbó orí pé ó bíbejì ló sọ pé tó bá kàn wọ́n náà, wọ́n náà máa bíbejì. Àjọ béèrè ní ilé ẹjọ́ làwọn àìṣe dìdìrìn. Ẹ̀ má gbé yẹn wá fún wa. Ẹ̀yin ní kẹ́ ẹ wá, kẹ́ ẹ lọ tó lé yín, kẹ́ ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe. Alájà Kaola, kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ lọ jókòó. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n gbá game fún yín ni. I'm back to nǹkan tí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ lọ mọ̀ wípé wọ́n gbá game fún yín ni. Àwọn tó dẹ̀ gbá game fún yín ni wọ́n lè wà lọ́dà fake profile kan máa gbọ́. Níjọ́ tọ́rọ̀ bá kọ̀rọ̀, a máa tú yángàn, a máa tú gbogbo gbá yángàn lẹ̀. So èyí ni ká lọ jókòó, kẹ́ ẹ pẹ̀lú àtòróró yín, kẹ́ ẹ pè pọ̀ báyìí, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ rò pé no, mo fẹ́ ìfọ̀kànbalẹ̀, mo fẹ́ àlàáfíà. Tọ́rọ̀ bá wà ní kóòtù, tẹ́ ẹ lọ́wọ́ tẹ́ fi defend, torí à ń sọ ń sìn ẹni kọ́ bá tẹ́lẹ̀ lọ pa àwọn olórí ẹlẹ́sìn, àwọn bàbá bàbá tó ń bẹ nínú ẹ̀sìn Islam, kí wọ́n lè tètè bá wọn parí ẹ̀. Nítorí gbogbo ìtàlájà Kaola ń sọ sórí, tó bá dé kóòtù, bá ní kó gbẹ̀rì jáde, tí ò bá rẹ́rìí múlẹ̀ kọ́. Torí ẹ máa torí èyí tẹ́ ẹ máa ń tì wọ́n yìí, ẹ máa tì nǹkan tó bá délẹ̀ tó ẹ máa já padà lẹ́yìn wọn ni. Toró wà nínú ó ti ó gbọ́ ojú ẹ̀ wà bẹ́ẹ̀, ohun ẹ̀ wà bẹ́ẹ̀, tó sọ pé obìnrin 20 ló wá, ó dẹ̀ fún àwọn 20, sọ pé ó bá àwọn sùn 20 yẹn. Torí ẹ̀rọ dáadáa, tí ilé ẹjọ́ bá ní pé kó tó 20 yẹn jáde síta, ó lòún dá owó padà fáwọn kan tí wọ́n gbá. Wọ́n ní kó account yẹn tó sanwó sí yẹn, bó ṣe ọdún 10, wàá lọ pé wá ní báǹkì ẹ̀, wàá lọ gba statement of account, wàá tender ẹ̀ ní kóòtù. Tó o bá wá rí tender, ìbanilórúkọ jọ́ the highest order, nítorí ẹ máa dá wàhálà alẹ̀ ẹ̀ nímọ̀. Kàkà kẹ́ ẹ wá bí àlàáfíà ṣe máa jọba. Gbogbo àwọn obìnrin tẹ́ ẹ bá mọ̀, ẹ kó wọn jáde sórí social media, káti ẹ̀ kọ́kọ́ ti bẹ̀bẹ̀ rẹ̀, ká máa drag ẹ̀, ká béèrè ọdún yẹn, ká béèrè ìgbà yẹn, ìgbà wo ni bó ṣe wà ní. Ẹ lè gbé gbogbo wà kẹ́ fún ipa wa gọ̀. Ẹ kó gbogbo àwọn obìnrin yẹn jáde wá, ẹ kó wọn síta. Obìnrin 20 20 yẹn tiẹ̀ ti tó láti bá láti fa case pẹ̀lú Akéwùgbà Gold. Ẹ kó obìnrin 20 tẹ́yìn mọ̀ yẹn wá, ẹ jẹ́ kí gbogbo wọn jáde síta, kọ́ wá sọ tó sún wọn débẹ̀, kọ́ sọ bí tó ti ṣe sórí ẹni ní àbórí bẹ́ẹ̀dì, àbí wọ́n lọ sóòtẹ̀ tó. Gbogbo àwọn things ẹ̀ náà la máa mọ̀. Ṣé willingly ni àbí kò ṣe willingly? Kí ló bá débẹ̀? Gbogbo ẹ̀ náà ni a mọ̀. Ọ̀rọ̀ yìí simple gan ni. Ṣé rí gbogbo tá a bá ń sọ̀rọ̀, tínú bá ń bí wa, tá a bá ń sọ̀rọ̀, torí pé gbogbo tínú bá ń bí wa tí a bá ń sọ̀rọ̀, jẹ́ ká mọ̀ nǹkan tá a máa sọ. Ẹ understand? Tí Alhaji Akéwùgbà Gold tó bá gbé Alhaja Kaola, tó bá gbé lọ sí court, ọ̀rọ̀ tí Alhaja Kaola lè lò against Akéwùgbà Gold ní tó bá jáde lẹ́nu Akéwùgbà Gold. Kò lè lu ọ̀rọ̀ tó bá wà lẹ́nu ọ̀kan lọ́mọ as evidence ní kóòtù. Kóòtù ó sọ fún pé kì í ṣe òun ló ń jẹ́ Akéwùgbà Gold, torí pé tẹ́ ẹ bá ń jà, tẹ́ ẹ bá ń jà, ẹ farabalẹ̀, kẹ́ máa mọ tẹ́ ẹ ṣe máa jàre. Ẹjọ́ lèèyàn máa ń kọ́, èèyàn kì í kọjá. Wọ́n ní irọ́ la bí fìjà. Wọ́n ní ó tiẹ̀ tú, wọ́n ní 20 ti pọ̀ jù, kọ́ tiẹ̀ fún wa ní márùn péré nínú. Bẹ́ẹ̀ ni. God bless mọ́mí Shekirat Karim. Wọ́n ní ìyá alájẹ ìjàlódé tó rí dòwe á da fún yín. Ṣọwọ́ ọkùnrin kan ní òbóbìnrin 20 sùn. Ọkùnrin bá tiẹ̀ bóbìnrin 20 sùn, á jẹ́ pa akọ akọlògìdà.
Tí Alájà Kaola ń sọ, Alájì ta o, Alájì Akéwùgbàgold ó lè lò against Alájà Kaola, ṣùgbọ́n Alájì Akéwùgbàgold tó dákẹ́ tí ó sọ̀rọ̀ yìí, torí ẹ̀ ń gbèjẹ, ẹ̀ ń tì, ẹ̀ ń push ẹ̀, kí lẹ fẹ́ kó lò against Akéwùgbàgold? Oh, ẹ fi ipò máa lọ gbé, á lọ gbé ṣó Kàkàkí Ànábì, àbí á lọ gbé ṣó Ọ̀kanlọ́mọ, á lóun fẹ́ lò fún Akéwùgbàgold. Mi jẹ́ ti ṣe alẹ́ ẹ̀mọ̀jájá, ẹ̀mọ̀jájá, ẹ máa kó bá Kaola. Gbogbo ẹni mo fi sọ fún yín, èmi máa sọ bí àìdíà fún yín. Ẹ fẹ́ kó bá Kaola. Ẹ lọ wá bá àlàáfíà ṣe máa jọba. Ẹ lọ wá bí àwọn bàbá bàbá yẹn tí wọ́n ṣe máa bí Alhaji Akéwùgbàgold, tí wọ́n máa bẹ̀bẹ̀, tí gbogbo kinní máa tán. Tóun àti Ọ̀kanlọ́mọ bá fẹ́ ní problem, tó bá fẹ́ gbéra wọn lọ kóòtù, ó lè gbé Ọ̀kanlọ́mọ ọ̀nì zone kó gbé lọ kóòtù. Ọ̀kanlọ́mọ á kó gbogbo ọ̀rọ̀ tó sọ jáde tí Alhaja Kaola tó sọ, Kàfílàtì Kaola tó fi sọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ á kó jáde. Ètí Ọ̀kanlọ́mọ sọ nípa Kaola, Kaola náà, oníkàlùkù á fèsì ara wọn. Ṣùgbọ́n kí wọ́n ní pé òun ló rán Ọ̀kanlọ́mọ jáde, òun ló rán Tàmẹ̀dò jáde, ṣé òun ló gbèdé kóòtù? Ṣé òun lè máa gbé dé kóòtù? Àánú yóò ṣe mí. Ẹ dálẹ̀, ẹ tí ẹ tàlájà Kaola tó fi dé kóòtù. Ọ̀rọ̀ pọkàn mi jẹ́ ọjọ́ ọkọ mi jẹ́ lọ́ọ̀yà kan tó bẹ́ ọkọ rẹ tó yẹ pé lọ́ọ̀yà gidi ni ọkọ Alájà Kaola. Ó yẹ kí ọkọ Alájà Kaola tó dẹ̀ láì kó máa ṣe fracas Islam, ó yẹ kẹ́ máa tíẹ̀lẹ̀, kẹ́ máa sọ pé báyìí ọ̀rọ̀ yìí má sọ báyìí o. Ọ̀rọ̀ tó o bá fẹ́ sọ, tó fẹ́ gbé wá sórí afẹ́fẹ́, ó yẹ kó ọkọ yànnà náà láàrin ìwà àti ọkọ ẹ̀ tó tiẹ̀ jẹ́ pé ó mọ̀ nípa òfin. Tí wọ́n bá Alájà Kaola, Alájì Akéwùgbà Gold, ó bóbìnrin 20 sùn, ṣé Alájà Kaola ló fẹ́ bá àwọn obìnrin 20 yẹn, ó fẹ́ bá sùn Taofiki? Torí ẹ̀mẹjọ́ rò ó. Àwọn obìnrin 20 yẹn ló yẹ kí wọ́n fa Ṣèyí Akéwùgbà Gold kí wọ́n gbé lọ kóòtù pé tọ̀, ó dó mi kò dóyún o, àbódó mi kò fún mi lówó, àbódó mi kò dùn mí o, àbí ó cheat mi o. Àwọn yẹn ló máa gbé. Ṣé ẹjọ́ tẹ wá gbé lọ nígbà tí wọ́n bá gbé Alájà Kaola lọ sí kóòtù, so Alájà Kaola ni wọ́n fẹ́ gbèjà fún àwọn 20 tẹ́ ẹ sọ yẹn, àbí? Torí ẹ̀ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe ń rojọ́. Tí wọ́n bá gbé Alájà Kaola lọ sí court, ó máa jẹ̀bi bọ̀m̀bẹ̀, torí ìbanilórúkọ jẹ́ ni. Torí àwọn 20 yẹn, tó bá jẹ́ pé wọ́n bá bá àwọn 20 tó tí Ṣèyí Akéwùgbà Gold tó chance àwọn 20, àbí bóyá ẹ̀ṣẹ̀ pé ó fipá bá wọn sùn ni, àbí wọ́n willingly, àbó bá wọn sùn, bóyá wọ́n wà vulnerable, àwọn ó yẹ kó gbé Ṣèyí lọ ilé ẹjọ́. Ìyí tó mú káwọn yẹn bá sọ wípé ó bá wọn sùn, àwọn ò complain. Mọ́mí, ah, Sister Kẹ́mi Ọlájídé, tó bá bá wọn sùn tí wọn ò complain, èwo ti yín bẹ̀? Nígbà tá lára lára òrò òun, èwo ti tẹ́kún ọkùn àìgbín, ọkùn àìwò, ọkùn àìsùn, èwo ti yín bẹ̀? Ṣé àwọn 20 tẹ́ ẹ sọ yẹn, ká pé 20 kan tiẹ̀ wà ń bì kan, ṣé àwọn 20 yẹn ló ń gbé Ṣèyí lọ ilé ẹjọ́? Àbáwọn ló rán Kaola pé torí ẹ̀ẹ̀mẹjọ́ rò ó? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́, ó bà mí lórúkọ jẹ́. Ó ẹnìkan sí pàkọ́ láti kinní kan kinní kan, ó sì dé kinní kan, ó kó kinní kan lẹ̀ kọ́ ní kó gbẹ̀rì jáde. Ṣé Sàràfà ọkọ tẹ́ ẹ ti jọjà, ṣé òun lẹ́lẹ́rìí ẹ̀ tó fẹ́ mú lọ kóòtù? Tó bá tán wá débẹ̀, tó wá ní kó gbẹ̀gì ẹ̀ jáde. Ẹ̀ẹ̀mẹjọ́ rò ẹ̀kọ́ ń jáde, ẹ̀yìn lè ṣe fracas ní ẹ̀, àsọdùn, àsọbàjẹ́, àsọṣe kinní kan òun lẹ̀ ń sọ. Ẹ̀ láròjìnlẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ pé tọ́rọ̀ bá délẹ̀ tán, tó bá déwájú ẹ dájọ́. Ṣé kìí ṣe pé wíwá mọ̀ ṣe dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ èyí tí wọ́n ṣe ń jò ní, tí wọ́n kóra wọn lọ sí zone 2, tí wọ́n ní kọ́ mọ́ dọ̀bálẹ̀, kọ́ mọ́ bẹ Akéwùgbà Góòlù tọ́ni kò sí tó lè ṣe, ó jẹ̀bi ẹ̀ lè dọ̀bálẹ̀ kọ́ bẹ́ẹ̀. Àánú yóò ṣe mí.
Máa tì í. Kàkà kó yẹ kẹ́ ẹ lépa àlàáfíà, kẹ́ ẹ máa ṣe fracas, kó máa sọ̀sọ́kùsọ, kínú yín máa dùn, kẹ́ ẹ máa hẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ṣe hẹ̀lẹ̀ yẹn, ẹ̀ ń tì í. Ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe jẹ́ pé àwọn bàbá bàbá wa, àwọn bàbá alálùbáríkà, àwọn bàbá wa tọ́lọ̀ ń gbà fún nínú ẹ̀sìn Islam, gbogbo wọn pátápátá, ẹ jẹ́ kí wọ́n rán àwọn tó tí wọ́n lè bá bẹ bàbá Akéwùgbà Gold, kí wọ́n bẹ̀ wọ́n. Tí wọ́n bá sọ wípé ok, ẹni tó wá matchmaking déwájú èèyàn, ó ní kí n matchmake ẹ, ó lè gbà kí n bẹ́ẹ̀ sùn. Ẹjọ́ torí matchmaking ló bá àwọn yóò wà vulnerable o. Matchmaking, ẹjọ́ àwọn ní matchmaking yẹn, wọ́n lè ṣe rí. Oh my God, matchmaking ọ̀tọ̀ ni matchmaking. Ẹni tó ń wọ́kọ, òun wá ọkọ ni, òun wá ọkọ ló fi ọkọ lòun wá ló fi ní pé kọ́ bẹ́ẹ̀ ṣe matchmaking. Ẹlòmíì gan wà fúnra rẹ̀ tẹ́ pé phone number tí ó máa sọ, òun go máa láti ṣe number 2, òun náà máa láti ṣe number 3. Òun máa ẹwẹ̀ yìí gangan fúnra rẹ̀. Èmi náà mind, èmi gan mèrè ṣe kẹlẹ̀ mọ̀ pé mo rẹ́ ṣe kẹ́mẹ́rin mú ọkùnrin tẹ́ máa fún mi. Ókè, jẹ́ kí n tẹ̀sí ẹ tẹ́ pé kí n lè mọ́rú ọkùnrin tí máa gbé fún ẹ, bóyá o mèrè ṣe lálálá lálá. Kí wọ́n jọ débẹ̀, káwọn yẹn lọ kóra wọn jọ. Àwọn yẹn kó ló gbẹ́jọ́ wá sórí ìkànnì yìí. So gbogbo àwọn àsọdùn àsọdùn ẹ, wọ́n lo jùjù fẹ́nìkan, wọ́n bẹ́ nìkan sùn. Ẹ jẹ́ káwọn obìnrin yẹn kó kóra wọn jọ, kó kóra wọn jáde wá. Tó bá ti kóra wọn wá lórí ìkànnì tá a wà yìí, àmọ́ bá ṣe máa dájú Akéwùgbà Gold versus àwọn tó gbóbò lẹ̀. Wọ́n ní ìṣòro. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Á dáa fún yín, Princess Ọmọyẹni Àkànkẹ́. Tẹ́ ẹ bá ń báyàn jà, ẹni tẹ́ ẹ bá fẹ́ bá jà, ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ ẹ máa já. Ọ̀rọ̀ tó bá ti máa jáde tẹ́ ẹ ní ní ẹ̀rí ẹ̀ dání, ẹ má sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá délé ẹjọ́ tó jẹ́ pé òkè, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa kinní kan, ẹ lágbájá ó ṣe kinní kan, ẹ wá débẹ̀, ó wá wọ níkà, ó wọ káàkiri ẹnìkan, ó ya mẹ́rin jáde jẹ́ ọmọ wọ níkà tí mo lọ bá sọ, mú ẹ̀rí ẹ̀ jáde, ẹ wà mọ̀ wò. Ó sì gbẹ́rẹ́ láti wájú orí báyìí dé gbogbo kinní kan kinní kan gbà kan ọkọ̀, ó yá lọ gbẹ́rìí ẹ̀ wá. Ta lẹ́lẹ́rìí ẹ̀? Ta ló jọ ṣojú ẹ̀? Àwọn nǹkan kó wọ́n, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ọ̀rọ̀ pọ̀ tóbìnrin yẹn sọ, àwọn ọ̀rọ̀ míì wà tí ó méjì ò tiẹ̀ gbọ́dọ̀ máa gbọ́ tó ń sọ. Ṣé gbogbo ẹ̀ ló lẹ́rìí ẹ̀? Ẹ̀yin tẹ́ bá support wọn, ẹ má tì wọ́n, ẹ má tì wọ́n ní tì tí wọ́n máa fi ṣe nǹkan tó jẹ́ pé at the end of the day ó máa kó bá wọn. Ẹ jẹ́ ká fìfẹ́ hàn sí àwọn méjèèjì nípa wípé ká parí ẹ̀ fún tọ̀sún, ẹ sọ̀rọ̀ tútù, ẹ parí ẹ̀ nítòsí. Gbogbo yín tẹ́ ẹ kóra yín jọ, kò sí ní tẹ́ ẹ lè sọ nípa Alhaji Akéwùgbà Gold táwọn èèyàn máa gbọ́. Ẹ mọ̀ wulẹ̀ tanra yín, alábòsí gbogbo yín, ọlọ́tẹ̀ ní gbogbo yín, antecedent làwọn èèyàn máa wò. So àwọn tó bá lá antecedent pé ó bá wọn sùn, tó bá ti gbé case yẹn jáde, táwọn èèyàn ti rí i pé tá a bá ti wá ròótọ́, a máa padà, a máa drag Akéwùgbà Gold. Akéwùgbà Gold ò kì í ṣe saint. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mi ò kì í ṣe saint. Kò sẹ́ni tí ò kù síbì kan. Kò sí ẹni tí kò síbi tí ò kù sí. Bẹ́ẹ̀ wá lo fake profile. Gbogbo ẹ̀ tẹ́ lo fake profile rí, mi ò mọ̀ yín ni. Mo mọ̀ yín tẹ́ lo fake profile, mo mọ̀ yín dáadáa. Ẹ lo fake profile kí wàá mọ̀ dá sọ̀rọ̀ lọ́dọ̀ mi bí. Èmi tí mò ń sọ̀rọ̀, you cannot change my direction. Ẹ lè redirect mi. Ní tí mò ń sọ ni mò ń sọ. Ẹ mọ̀ ká. Ok, wọ́n ló bá yàn sùn. Ok, òdì ó ní antecedent ẹ mú wá sórí ìkànnì rè. Arábìnrin yẹn tó yá, ẹ bá kà antecedent tiẹ̀ tó wà lórí ìkànnì yìí, ẹ ń tanra yín. Ó bá yàn sùn tọ̀, aláburú ni Akéwùgbà Gold, wọ́n ló bá yàn sùn tọ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Akéwù ẹ̀yìn káwùlà nǹkan kì í ṣe aláburú. Káwùlà yìí ṣe aláburú. Lórí ìkànnì táwa yìí làwọn àti gbọ́ gbogbo ẹ̀, kì í ṣe aláburú. Àbí aburú kọ́ ló ṣe fún àbúrò, fún ọkọ ẹ̀, fún ìyá àbúrò ẹ̀? Aburú kọ́ nìyẹn, aburú kan tún jù yẹn lọ. Èyí tó wà láàárín òun àti Bíntù kì í ṣaburú. Ẹ mọ̀ tanra yín, alábòsí ni gbogbo yín, ọlọ́tẹ̀ ni gbogbo yín. Ẹ̀ẹ́ka antecedent ẹnìkan, ẹ̀ẹ́ka bíi 10. Ẹ wá mú antecedent ẹbí ní ìsìnbáyìí àti lè gbàgbọ́. Nígbà táwọn yẹn bá jáde la tó máa mọ̀. Ẹ wá mú tẹnìkan dání, ẹ wá mú tẹnìkan dání.
Ó bá ekiri kan sùn. Ẹni tẹ́ ẹ mú dání yẹn, àwọn yẹn àti tí ìgbóhùn wọn lórí ìkànnì yẹn, jẹ́ kán jáde síta ká tó believe yín. Tẹ́ ẹ bá ti lè jáde síta ní kán pẹnu wọn mọ́ láé. Tó bá fẹ́ gbẹ́nu jáde síta, jẹ́ kán lọ sí court, àbí kán jáde síta kán náà kó máa ṣe ṣó pé ó dómi, ó dómi dòmí. Kán jáde, wọ́n ní gbogbo wọn ló ní Facebook. Bí wọn ò ní, ẹ lọ sí fún wọn, kán jáde síta, kán sì gbẹ́rì wọn dání, kán gbẹ́rì wọn dání. Tó bá sì jẹ́ pé ọmọ Akéwùgbà Gold ló ń bẹ́nu wọn làwọn ọkọ̀, bóyá oyún tó ń gbé fọ́mọ wọn, bóyá wọ́n gbọ́mọ ọba ṣọ́ọ̀ṣù, ẹnì kan gbé wá, máa gbà á, àbáyé gbà á, gbé fákéwùgbà Gold. Tó bá ti ṣe díẹ̀ ní kò tó bẹ́ẹ̀, kò mọ̀ gbà á, gbé lọ sí tọ́run aṣọ yìí ṣe ẹgbẹ́nu sí máìkì ní òbá wọn yanjú ẹ̀. Níjọ́ tó ti wọ́n pé àwọn yẹn tẹ̀lé pé wọ́n sọ pé wọ́n ṣe níjọ́ àgbọ́ kẹ́nì kankan sọ pé òun lọ sí ọ̀dọ̀ Oríyọmí náà. Tó wáyé pé báyìí ló ṣe rí, kílẹ̀ tí wọ́n gbẹ́nu wọn lọ sọ́dọ̀ Oríyọmí? Ẹ̀rọ bá dẹ̀dẹ̀rìn ni ẹ̀yin alábòsí gbogbo yìí. Tẹ́ bá wọn lo fake profile, tẹ́ bá wọn dá sọ̀rọ̀ ẹ̀rù mi ò gọ̀ bíi tí èmi ò gọ̀ bí ẹ̀kan méjì tán jẹ́ ẹ̀kan tí kejì ń wòran. Ẹni tó bá bá sùn, ẹni kó gbé ara ẹ̀ kó máa lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat, kó lọ gbẹ́nu sí máìkì bẹ́ẹ̀, kó kẹ́rì ẹ̀ fún wọn lọ́hùn, kó bá pè jáde, kó bá drag ẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ wá sórí social media, tẹ́ ẹ̀ pera yín tá à ń sọ nìyẹn, tẹ́ ẹ̀ pera yín ní àáfàá, tẹ́ ẹ̀ mọ̀ kéwú, tẹ́ ẹ̀ mọ̀ ṣe gbogbo ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ sọ̀rọ̀, tẹ́ ẹ̀ mọ̀ sọ̀rọ̀ tààjù àwọn kinní kan lọ́hùn, àwọn kinní kan, àwọn kan ò láàárín àwọn ẹ má yà ẹ mọ̀ sọ tí ò dá lórí ìkànnì yìí. Gbogbo yẹn lọ dákẹ́, ẹ lọ sí mi dọ̀. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. So Aláàjì Ọ̀kanlọ́mọ dẹ́dẹ̀ mi rà bọ̀, ó ti tó. Obìnrin lẹni tó ń bá sọ̀rọ̀, ó ti tó, calm down. Ẹ ti jọ ṣoore fúnra yín rí. Mi ò mọ̀ bí ó ṣoore fún ẹ rí o, mo mọ̀ pé ó ṣoore fún rí òun náà. Mi ò mọ̀ bí ó ṣoore fún ẹ rí, mi ò mọ̀. Mo ṣàmọ̀ pé ó ṣoore fún rí. Mi ò mọ̀ ibi tẹ́ ti ń bára yín bọ̀. Ṣùgbọ́n bó ṣe wá máa ṣe ìwà tó bá yẹ kó wù, ó yẹ kó lè parí ìjà láàárín òun àti Akéwùgbà Gold. Kò yẹ kó máa fìtìnà tí àkílẹ̀ máa ṣe kéèyàn máa dá sí nǹkan. Cheget kò yẹ kó máa dá sí bó ṣe ń dá sí yẹn. Tó o bá lè paná ọ̀tẹ̀, kò yẹ kó o gbé, kó tún gbé gbẹrẹgì ẹ̀ lé náà, kò yẹ kó o tún rú sí i. Béèyàn méjì bá láwọ̀, tí misunderstanding bá wà láàárín èèyàn méjì, ìwọ tó jẹ́ làgàtà, ó yẹ kó o dákẹ́, ó yẹ kó o ní sùúrù. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, Saheed Shittu tí ó sọ̀rọ̀ yìí, igi wọ́rọ́kọ́ tí ń dáná rú ni, òun náà ń bẹ lábẹ́lé, ó ń bẹ lábẹ́lé tóun náà rú náà sí. Fáàtì ni mo sọ fún yín yẹn. Onílù ẹ̀ tó ń jó káúlà, ìròmí ẹ̀ tó ń jó, onílù ẹ̀ ó ń bẹ lábẹ́ odò, wọ́n ń pùṣẹ̀ báyìí ni. Ọlọ́mọdé wọn ti ọ̀pá, ọlọ́mọdé wọn ti ọ̀pá, wọ́n sọ ọ́ di dàní ti dà múra sí i. Bí Saheed Shittu ò sọ̀rọ̀, ó ń ṣiṣẹ́ burúkú lábẹ́lé. Béèyàn bá jáde kó bú mi, kò kàn mí. Èmi á sọ fáàtì fún yín. Tẹ bá dẹ̀ fẹ́, tẹ bá dẹ̀ jáde, tẹ bá ní kí n máa sọ̀rọ̀, màá tún máa sọ̀rọ̀ lọ, màá tún sọ nǹkan mi, tápá yín máa tún jábọ́. So wọ́n finger brain ẹ̀ ní mi ní sọ jù báyẹn lọ. Màá ka gbogbo wọn fún yín, ṣùgbọ́n ẹ dẹ́ dákẹ́ for now. So Alhaja Kaola ní kó lọ ṣe the needful. Àmì o, lórí ọ̀rọ̀ matchmaking lórí ẹ̀rọ ayélujára, Olúwa gbọ́pẹ́ wa. Kò sí ẹni tó saint nínú gbogbo wọn, ṣùgbọ́n bí tó bá kù sí relationship àtèèyàn, ìwà àtèèyàn, antecedent àtèèyàn ni wàá rò pé lágbájá. So bí èèyàn Aláàjì tí mo sọ pé òun náà saint yìí, ìyẹn Aláàjì Akéwùgbà Gold, ó lè má jẹ́ saint o, ó lè níwà burúkú lọ́wọ́ bọ̀. Ṣé kò ṣoore fún Kaola rí? Ẹ ti gbàgbé kọ́lọ̀ mọ́ ṣèyàn ní apọ̀ fún gbẹnu. Ṣé kò ṣoore fún rí? Kò dúró tì rí ní ọjọ́ ogun lè, kò dúró tì, kò sóore kankan tó ṣe fún rí níjọ́ ogun lè bolẹ̀ yín wà. Àwọn tó jẹ́ ìròmì tó ń bẹ lábẹ́ odò tó ń dòdò òru, níbo náà wà ń jọ́ kìnìún àná? Alábòsí ni gbogbo yín, ìkà ni yín. Èyí lẹ gan lẹ jẹ́ kílẹ̀ ayé ó rójú. Tí lágbájá téèyàn méjì bá ń jà, èèyàn méjì gan wọ́n rú sí i ní, wọ́n pa, wọ́n dáná sí wọn lábẹ́ náà fi ń jà. Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n dáná sí i lábẹ́ ni wọ́n fi ń jà. Azadi bàbá, màá delete fún, màá block ẹ̀ dànù tó bá tún sọ àwọn rádaràda. I'm not taking side. Kò jẹ́ kórí ẹ pé mi ò kì í ṣẹ̀yìn alábòsí Muslim tẹ máa dàrin àwọn méjì rú. Kọ́mẹ̀ ẹ gbogbo eléyìí báyìí, fake profile ni. Àwọn alábòsí alátẹnujẹ bí kò máa da nǹkan rú ni tiwọn. Inú ibẹ̀ nínú wọn ti ń dùn, wọ́n fi àwọn eléyìí pa depression ni.
Asòfófó gbẹgbẹ̀lẹ́ náà fẹ́ fún yín bí tẹ́ ti mọ comment wèrè káàkiri, tẹ́ jẹ́ kílẹ̀ ayé rójú. Ẹlẹ́ṣẹ̀ máa block ẹ o. Ọwọ́ mi yá, máa block ẹ last one ni o. Torí tẹ́ ẹ bá fẹ́ ẹ pera yín ní ẹ ń ṣe mùsùlùmí, ó gbórúkọ Muslim wá síbí, ó tún wò fẹ́ kí nǹkan ó rójú. Ẹ̀yin lẹ balẹ̀ ayé jẹ́, ẹ̀yin lẹ bẹ́ẹ̀ sí yín jẹ́. Tó bá yá títí àwẹ̀ ti dé sí, ẹ máa lẹ́ẹ̀kírun, ẹ máa kí ẹlẹ́ẹ̀kí wákàtí. Tẹ́ bá lórí ẹlòmíì yóò ti jóná báyìí. Irọ́ sì ni, ìwà kọ́ lẹ́sìn. Alábòsí gbogbo yín, ìwà kọ́ lẹ́sìn. Orí yín kàn jóná wájú ni, ẹ ò ní ìbẹ̀rù Ọlọ́run kankan, ẹ ò lẹ́mìí ìdáríjì. Ẹ̀sìn tẹ́ bá ń ṣe, tẹ́ ẹ bá ti lẹ́mìí ìdáríjì. Ẹgbẹ́ wọn ní chief sponsor làwọn ṣe báyìí, wọ́n sponsor àwọn èèyàn káàkiri. Ẹ ti gbọ́ chief sponsor, mo ti rò pé ìlọ̀rọ̀ kan àwọn oní fake profile ní àti mọ́rú yín àti mẹ́ni ọ̀rọ̀ kan. Ìwà ẹ̀sìn tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá ti lẹ́mìí ìdáríjì, ẹ̀sìn burúkú lẹ̀ ń ṣe. Ẹ̀sìn tẹ́ ẹ ṣe kì í sì ṣe ẹ̀sìn burúkú. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ẹ̀sìn yẹn lè yàn burúkú tó wà nú ẹ̀. Àwọn èèyàn rádaràda, èèyàn méjì wọ́n ti jọ ń ṣe pọ̀, ẹ ṣáà wà bẹ́ẹ̀ ṣe tú wọn ká. Bójú yín dẹ̀ ti wálẹ̀, ti darí wọn rú náà, ẹ ti fínná alájà náà, ẹ ti finger brain ẹ olóòmọ̀. Wọ́n gbá game fún ẹni alájà, mo ti sọ ní títọ́ tòótọ́ fún ẹ, wọ́n gbá game fún ẹni ìtàn wọn achieve, wọ́n sì ti achieve ẹ. Ẹ lọ wá bẹ ṣe máa yanjú ẹ. Àwọn tí ẹ bá mọ̀ yìí pé wọ́n lè gbọ́ràn sí lẹ́nu, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jẹ́ kí wọ́n pè wọ́n pọ̀ kí wọ́n yanjú ẹ̀ kálàáfíà jọba. Ẹ̀yin obìnrin 20 tó ń sọ pé wọ́n bá sùn, ẹ tán, ẹ ṣáná sí loud now, ẹ tan kámẹ́rà, ẹ jẹ́ ká mọ̀, á béèrè, á interview yín. Ìtó wà ńlẹ̀, ọ̀rọ̀ ẹ̀yin àfáà tó wà ńlẹ̀ lórí social media yìí, ṣé time yìí ló yẹ kí tẹ́pẹ́tẹ́ bá wọ báyìí content àwọn àfáà, ee níbo lọ gẹ́rí sí? Ee wọ́n ní Ìbàdàn lórí wa, irọ́ ni, orí òkúrò nílọrin, wọ́n lọ́ máa lí mìgèrè á ní wọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ wọ́n sí gbẹ́rẹ́ látòkè délẹ̀, wọ́n ṣe kinní kan kinní kan, gbogbo ẹ̀ wà ńlẹ̀. Ẹ ò ẹ ronú bẹ́ẹ̀ ṣe máa settle ọ̀rọ̀ yẹn lórí social media. Ẹ̀ ń jáde, ẹ̀ ń jáde gbogbo gbà, ẹ̀ ń jáde, ẹ̀ ń jà, ẹ̀ ń jà ní gbogbo gbà, ẹ̀ ń jà ní gbogbo ọ̀rọ̀ lórí social media. Ẹ jẹ́ kóra yín kúrò lórí social media. Lọ́rọ̀ púpọ̀ tá a máa bá yín sọ lónìí, ẹ lọ́ mú wa lórí show. So lọ́rọ̀ púpọ̀ tá a máa bá yín sọ. Gbogbo ní ọmọ tẹ́ ẹ pa mọ́lẹ́ gbé sí gbogbo kinní yẹn ló ṣé kò tọ́ọ̀chì yín? Àwa tá àti ẹ̀ ń ṣe músì gan, tá à ń jẹ́ àfáà gan, tí wọ́n ṣe ń da tó ṣe ń ba àwọn àfáà lórúkọ jẹ́, tó ń fa àwọn àfáà lọ́tún lọ́sìn, ó tọ́ọ̀chì wa náà. Ẹ̀yin tọ́rọ̀ kàn gan ẹ̀ láì tí ẹ̀ ní tìjú. Bẹ́ẹ̀ bá lè wá sórí Facebook, wọ́n ní kẹ́ máa lọ sórí TikTok. Commonwealth ní kẹ́ máa lọ sórí Crownwealth, ní kẹ́ máa lọ sórí orí TikTok. Òótọ́ ni mo sọ fún yín náà. Èèyàn máa ń lójú tì ní náà. Ọ̀rọ̀ tó wà lẹ̀, sober mood ló yẹ kẹ́ ẹ wà náà. Ìlọrin tó jẹ́ pé ìbẹ̀lẹ̀ ti bìlí pé ìbẹ̀lẹ̀ sí ti ń wá. Ìlọrin ní number one, Ìlọrin ní kíní kan lẹ́bàá máa sọ̀rọ̀ àwọn àfáà wa nílọrin, àwọn kíní kan kìkan Ìlọrin, Ìlọrin. Ẹ ò mọ̀ yẹn fẹ́, ẹ ò mọ̀ yẹn fẹ́ ṣe Ìlọrin. Tó jẹ́ pé àti àfáà Ìbàdàn, wọ́n lẹ́yìn àfáà wọn ní èyí tẹ́ tí wọ́n Ìbàdàn, èyí tí ń jà, wọ́n sì láàfáà lórí Ìbàdàn lórí wà. Wọ́n wá ń wé láwà ní ẹ wá ń wé irọ́ ìwé irọ́ káyé máa rò pé bóyá ọ̀dọ̀ àlùfò ẹ̀yìn kí ló ń jẹ́ kí akéwùgbà góòlù lórí wà. Ẹ̀yin alábòsí yìí, ẹ ṣọ́ra yín náà. Wọ́n wá ń sọ sórí burúkú, ó gbé kan láti kinní kan, ṣé bẹ́ẹ̀ wá lórí wà ní? Kódà àwọn tá à ń gbọ́ yín à stupid náà dá. Ẹ má bara yín lórúkọ jẹ́ nítorí nǹkan kékeré. Nígbà tẹ́ bá fẹnu sọ̀sọ́kúsọ lónìí, tẹ́ ẹ fọ́ gbá yán gan, ṣé tí wọ́n máa padà ṣe lọ́la ni? Ṣá yóò wá ní padà sọ pé ṣe báwọn yẹn ló ń búra wọn lọ́jọ́ yẹn ni? Ẹ wá àlàáfíà náà. Ẹ wá àlàáfíà. Ẹ jẹ́ kí àwọn tó jẹ́ àwọn bàbá bàbá wa tẹ́ ń gbọ́ wa, ó sọ pé àwọn kan lè dá sí i, tán lè parí ẹ̀, ẹ jẹ́ kó bá wọn dá sí i kálàáfíà jọba. Gbogbo akọ̀fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, gbogbo ẹni tẹ́ ti fi aláàjì wà ní o, sèyíkì o, àáfà o, aláàjà o, ùtáàzì o, ọ̀rọ̀ tó wà lẹ́yìn wà láì tó yẹ pé olówó àgbogbo ní social media yìí, ó yẹ kẹ́ olóyẹ kẹ́ kọ́ mú gbọ́ná, kẹ́ wẹra yín mọ́, kẹ́ wà sóbà, kẹ́ mọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹ fi ìpẹ́rẹ́ àmọ́ ní nìkan lọmọ tí ń gérí ni? Ẹ mọ́ tọrọ yín. Ṣé àmọ́ ní nìkan ni gérígérí ni? Abdulrahman bá lò nìkan kọ́ lọmọ gérígérí, wọ́n pọ̀ dáadáa. Ẹni àṣírí ẹ̀ tú òun lólè.
Ẹ dákun, ẹ̀yin ará Ìlọrin, ẹ má bínú o, kẹ́ ẹ mọ̀ ní pé mo tún yà bàrà o. Ẹ̀yin, ẹ dákun, ṣé ẹ̀yin ọmọ Abdulrahman yẹn, ṣé kò ní family ni? Torí ààrí kẹ́ ẹ ṣó family ẹ̀ kọ́kọ́ kó tiẹ̀ sọ̀rọ̀ nípa irú ọmọ tó jẹ́. Ìjọ ní ọmọ Tìmílẹ́yìn yẹn gbà tó tí wọ́n sọ pé wọ́n bá èèyàn lórí orí ẹ̀ tó lọ́wọ́ ẹ̀ tán bá orí èèyàn, ṣèbí wọ́n padà. Ah, Victor Ọláọ̀rẹ́, God bless you, sir. Ẹ ṣé. Tí wọ́n bá orí èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n mọ̀ padà interview èèyàn, àwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Eléyìí ṣe ń gbé àwọn family rẹ̀ pamọ́, tó ní àwọn kan sọ pé ọmọ àfáà ńlá kan ni, bóyá rọ́ ni, bóyá bàbá ẹ̀ wà láyé bí yóò sì láyé, àmọ́ ṣé kò ní ìyá láyé ni, àbẹ́ ẹ̀ ń ṣe cover up náà nítorí ó yẹ kẹ́ ẹ gbé jáde. Ẹ̀ ṣá, ẹ mọ́ cover kankan o. Ayé ń béèrè wípé àwọn òbí ẹ̀ ń kọ́, torí lọ́jọ́ yẹn, lọ́jọ́ tó lọ gbé nínú ilé, tẹ́ bá gbọ́, tẹ́ bá padà sórí fídíò yẹn, à ń gbọ́ tóbìnrin kan sọ̀rọ̀ lábẹ́ pé mi ò sá lọ, ibi náà mo wà ń bì. Ṣé ìyá ẹ̀ ni? Ẹ gbójú wọn síta, ẹ jẹ́ ká mọ family àwọn ọ̀daràn, ká bá rí wọn tó bá ti fẹ́ mọ́kọ́ bẹ̀, ká mọ̀ sọ pé ẹ mọ́mọ́ débẹ̀. Ẹ gbójú wọn síta o. March 6 ni o, a dẹ̀ ń retí, à ń retí bẹ́ẹ̀ ṣe máa handle ẹ̀. A dẹ̀ fẹ́ interview tó ṣe fún yìí ò tí ì rinlẹ̀ tó, ẹ jẹ́ kó ṣe interview dáadáa. Thank you so much, Mr. Victor. Interview tó ṣe yìí ò rinlẹ̀, ò rinlẹ̀ dáadáa. Gbogbo tó wà, ẹ wo gbogbo lórí social media, tẹ bá níbẹ̀ báyìí, àwọn ní content creator wọn ti jẹ́ kéèyàn gbádùn gbogbo tó ń create sí, gbogbo content wọn ṣe lórí àwọn àfa, àwọn àfa àfa, kórúkọ àfa àti ẹ̀ lọlẹ̀, kálàáfẹ́ àti ẹ̀ tó jọba ẹ̀ tí ẹ̀ ṣe yẹn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ jẹ́ kó settle. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ rúsídá, ẹ jẹ́ kó settle. Ṣe rí igun Alhaji Akeugba Gold, gbogbo igun wọn pátápátá àtàwọn tó wà lọ́dọ̀ wọn, èmi ní ọ̀kan lọ́mọ nǹkan nǹkan yẹn, gbogbo àwọn ìyá kẹsẹ̀tì, àwọn alágbàwí ẹ̀dá nǹkan nǹkan yẹn, agbọ̀rọ̀dùn ìyá kẹsẹ̀tì, gbogbo ẹ jẹ́ kí igun wọn kó settle pẹ̀lú àwọn tó múra wọn Johnson. Èmi ní Saheed Shittu ní kíní kan, Alhaji Alifulani nǹkan kàkà, Alhaji Akaula náà ti wà lọ́dọ̀ wọn, àti Ali Baba Godfather mi, God bless you, Saheed Wambi, gbogbo wọn pátápátá. Ẹ̀yìn ó rẹ̀ pé baba Yusuf Adépọ̀jù àbí nǹkan, àwọn náà ti wà ń bẹ̀ pẹ̀lú gbogbo kákọ́. Ẹ jẹ́ kí gbogbo, ẹ jẹ́ kàlàáfíà jọba. Tẹ́ àlàáfíà bá ti jọba láàrin yín, òun lẹ lè jáde lórí ìkànnì táwa yìí, kẹ́ ẹ ṣe wáàsí, kẹ́ ẹ sọ̀rọ̀ kó rinlẹ̀, kó wọ kó tọ́jú wa pé yes, ah, ìmísí ń bẹnu tẹ́lẹ̀ sọ. Bíbélì kan sọ pé a lè mọ wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí, ó ní ká mọ̀ rí ni pọ́nù ni ká mọ̀ rí ni, ẹ lè fi yẹn bóbò wa. Ní ìsìn báyìí, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fracas Alájà kan náà tó ní ti ní tiẹ̀ ká mi lára, torí ẹ máa padà máa ṣe lẹ́tọ̀ nú àwẹ̀. Ṣé ayé wa máa padà mọ́ bóyá pé tọ̀ ẹ ti gentle bá ti àwẹ̀ dé, ẹ wà ní ẹ ṣe fracas, ẹ wà sọ pé gbogbo èpè yẹn, ẹ wà lẹ́pẹ́ ẹ ṣe pé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ wà sọ sórí kankan mọ́, àwọn nǹkan ẹ wà ní sọ mọ́, gbogbo àwọn ọ̀rọ̀ burúkú ẹ wà ní sọ mọ́. Tó bá tún wá parí, ẹ tún wá máa ṣe padà. Rárá, ẹ lọ yanjú ẹ, ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ ká lépa àlàáfíà. Kò sí ní tá a fẹ́ fìjà ṣe, kò sí ní tá a fẹ́. Bí àárín ẹnìkan àtọlọ́hun ò bá gún, wọn ò fi kòbókò ẹ̀ lé yín lọ́wọ́. Àìmọye ìgbà la máa ń ṣe Ọlọ́run, tọ́lọ́run sì máa ń dáríjì wá. Bíbélì kan sọ pé ó ní gbogbo wa láti ṣẹ̀ láti kùnà ògo Ọlọ́run. Ọlọ́run tọ́lọ́run fi ń jí Ọlọ́run, agbára tó fi jù wá lọ ni wípé a máa ń ṣẹ̀, ó sì ní oore ọ̀fẹ́ láti máa dáríjì wá. Ó sọ pé bí Olúwa bá ń ṣàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Kò sí o. Ẹ gbọ́rọ̀ dáadáa.